Téèyàn bá ń ṣe nǹkan tó dáa ní kéèyàn bá wájú Ọlọ́run. Àwọn kan wà níbi tí wọ́n máa ń pè wọ́n sí ọ̀dà, àwọn á sì máa rò pé ibi tó dáa ni. Káwọn máa dárúkọ àwọn èèyàn tán pè síbi ìbára ẹni sọ̀rọ̀ tọ́lọ́, káwọn máa kèmí àtẹ̀yìn náà pọ̀, orí ni o. Ànábì ní majtama'a qawmun fi baytin min buyutillah yatluna kitaballah wa yatadarasunahu baynahum illa nazalat alayhim as-sakinah wa haffatuhum al-malaika wa ghashiyatuhum ar-rahmah wa dhakarahum Allahu fi man 'indah. Bá a ti jókòó yìí, lọ́kùnrin lóbìnrin wa, lágbà lọ́mọdé, oore mẹ́rin kan ti establish pẹ̀lú àlékún míì tí mi tí ní ìsún. Oore àkọ́kọ́, Ànábì láwọn kan ò ní jókòó kan jókòó kan bí wọ́n pé kí lẹ jókòó fi kan nítorí Ọlọ́run náà ni. Illa nazalat alayhimus sakina, ìfọ̀kànbalẹ̀ al-ma'nawi wal-madiyya. Ìmí ìwà ìfọ̀kànbalẹ̀ kéèyàn rí pé alhamdulillah, ìtànpẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ rẹ̀. Èyí wà wájú Ọlọ́run ní ti tòótọ́ kó tó a máa ní tí ó máa já láyà. Al-ma'nawiyya ni pé lọ́kàn rẹ̀ ó lè parí Kùránì tó ń kà kí ìbànújẹ́ rẹ̀ padà dé o, àbí kó tó kà. Bó tí èèyàn bá gbọ́ Kùránì yìí ńgbà tí ń kà, yóò kò ní mọ ibi tí fọkànbalẹ̀ yóò ti máa wá. Ala bi dhikrillahi tatma'innul qulub. Sẹ̀kínà yẹn tó yẹ pé kíláàsì míì ni àbá tó fẹ́ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n káwọn bá fi bí tá ń lọ. Èyí tó ṣe pé tí èèyàn bá ń wá rahatal bal, tí nǹkan bá dàrú fún àwọn èèyàn, tó yẹ pé ni tó gbọ́ ń tà ń sọ yìí, in tó kàn nídìí láti ṣe òní pé kó jókòó lẹ̀ kó mọ̀ sí láti Ọlọ́run. Àǹfààní ẹ̀yìn rò pé kí n fi ṣàwọn fún yín. Ọlọ́run kọjú sáà nàbí ìjọba pé wọ́n ń bú ẹ àbí ó ń dùn ẹ, wọ́n ń sọ̀rọ̀ sí wọn pé ń wéré, kò sí ní tán pé ọ. Ṣe ò bóyá kí Ọlọ́run kan ìwọ náà dá padà ní Ọlọ́run wípé walaqad na'lamu annaka yadiqu sadruka bima yaqulun fasabbih bihamdi rabbika wa kun minas sajidin. Ọlọ́run a mọ̀ pé wọ́n ṣe ń bú ẹ̀yẹ ń dùn ẹ́. Tán bá búyàn gbà mí, èèyàn lè kó sí gàngà o. Tán bá sòótọ́ mi nípa àyàn, àyàn ọjà pé hey, bò náà ti mẹ́lẹ́ ò nílé rìn láwùjọ mọ́. Ọlọ́run ní tán wí pa ànábì a mọ̀ pé ń dùn ọ́, ṣùgbọ́n ánsàrí ṣe pé dá padà, sabbih bihamdi rabbik. Ní tó nídìí náà nìrántí Ọlọ́run. Ànábì sì ṣe bẹ́ẹ̀, gbogbo tí sì ń fíìlì sì lọ. Ẹlẹ́mi ṣe máa ń wí fúnra mi lákòókò àtẹ̀yìntẹ́ bá ń gbọ́ mi. Ìjọ tí ìfọ̀kànbalẹ̀ bá ti sí ń bì máa rántí Ọlọ́run fún ẹ mọ́, o ò ṣe rántí Ọlọ́run yẹn bó ṣe kó ṣe. Ẹlẹ́ẹ̀kejì nínú tí ó ṣẹlẹ̀ sí wa àbí tó ti ń ṣẹlẹ̀ sí wa lórí ìjókòó yìí, òun ni pé ghashiyatuhumur rahma, ìkẹ́ Ọlọ́run ọ̀rọ̀ kìríkà wa torí pé ní mọ́sálásí la wà. Ẹ̀kẹta òun ni pé dhakarahumullahu illa nazalat alayhim sakina wa hafatuhumul malaika. Bá ti jókòó tí ọkàn wa bá mọ́, màláìka sọ ọ̀rọ̀ kìríkà wa báyìí. Kò sí tí màláìka máa ń ṣe fún yàn, Ọlọ́run bá ń kẹ́, Ọlọ́run bá ń ṣàánú rẹ̀ lọ́la nábì àwọn màláìka máa ń tọrọ. Ọlọ́run bá láwọn màláìka wọn ní Ọlọ́run bá ń kẹ́ wọn, pàápàá jùlọ tẹ́yìn bá ń bẹ níbi tó ti ń kírun lẹ́yìn tó kírun tán. Ẹ̀kẹta ni ìkẹ́ Ọlọ́run. Ìkẹ́ ẹ̀rin wá ní pé bá ti jókòó ilé yọ kọ̀ọ̀kan, Ọlọ́run wàá dárúkọ èmi àti yín lọ́dọ̀ àwọn tó dáa jù bẹ́ẹ̀ lọ, tó dáa jù wá lọ. Eléyìí ò kí ń yéèyàn, ṣùgbọ́n ẹni tó bá wà láwọn political class kọ̀ọ̀kan yóò máa yé. Ká ní lọ́dọ̀ èmi yìí tí ń jẹ́ kankan yìí, èmi ni President Bola Ahmed wá ń discuss nípa mi. Kọ́nà kọ́ mọ́ fi nǹkan kan ránṣẹ́ sí mi. Ní fílà mọ̀nà tí ń dákọ yín nìsín. Àbí ní even Kwara government house tí wáyé pé ẹjọ́ kí lẹ́ ṣe gómìnà ọmọ gbádùn orúkọ yín ní dà. Èèyàn mọ̀ pé kódà kán mọ̀ fún kankan. Ìwọ gan mọ̀ yan láwùjọ pé ẹ̀gbọ́ àwa ti gómìnà lélẹ̀. Subhanallah, al-mala'ul a'la al-mala'ika. Kọ́lọ̀ wọn dá ọkọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn tó yẹ wọn iṣẹ́ àwọn tọ́lọ́run fẹ́ràn. Ọbẹ̀ Ọlọ́run bá Allah ládàá Ọlọ́run fi dùn ẹnì kọ̀ọ̀kan wa.